بسم الله الرحمن الرحيم. فلما برزوا لجالوت وجنوده قالوا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. فهزموهم بإذن الله، وقتل داود جالوت، وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء، ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين. تلك آيات الله نتلوها عليك بالحق وإنك لمن المرسلين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وأزواجه وذريته وسلم، آمين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba eléyìí tí mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀ láàárọ̀ yìí. Wa da'at ilayhi al-haja an aktuba ha'ula'i shakhsiyat fi shasha. Ó dójú ẹ̀ ló jẹ́ nǹkan ọkọ̀ àwọn tí mo fẹ́ address, bí bẹ́ẹ̀ kọ́ ń bá má ti kó kọ wọn. Bàdí ìfì bàdí ìn láì ní fọ̀rọ̀gùn lórí ẹ̀, òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa Mufti Fadilatu Sheikh Suleiman Farouk Oníkíjìpá, bàbá Mufti Ìlọrin, pẹ̀lú èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Bàbá Mufti Ìlọrin, in kana hakadha kana tasawuf, èyí tẹ́ ṣe fara ayé yìí, tó bá jẹ́ pé bí Súfì ti rí nù, á la raghiba an-nas jami'an an ya'tu ilayya, ìbámu ṣe àwọn èèyàn lójú kòkòrò àti máa wá bẹ́ẹ̀. Bàbá Mufti Ìlọrin fi n tí ń jẹ́ ìwà ìrẹ̀lẹ̀ wọ́n fi hàn, wọ́n fi n tí ń jẹ́ Súfì wọ́n fi hàn, wọ́n fi n tí ń jẹ́ ní Ọlọ́run wọ́n fi hàn. Sayyidina Ali karramallahu wajhahu, Sayyidina Ali ní alharbu, ìjà méjì ni, harban aw harbain, harban fi mahalli raf'in wa harbain fi mahalli jarrin wa nasb. Méjì nìjà. Uslub, method téèyàn máa fi jà láyé méjì. Method àkọ́kọ́, àwọn ìjà kan bẹ béèyàn bá fẹ́ jà, àfi kó dúró, kó gbé, kó dúró, kó fèsì ẹ̀ pẹ̀lú ìbọn àti àdá àti ẹ̀sẹ́, kó fèsì àwọn ọ̀tá rẹ̀ kẹjọ jà, physical war. Ìran ìjà kan nu. Ìran ìjà ẹlẹ́ẹ̀kejì, ìjà tó já sí pé ní bìlìmọ̀rọ̀ wàgọ̀, ìjà téèyàn ó dọ́ọ̀jì tó já sí pé ní yóò wùwà pé ẹni tó gbé gíláàsì sórí, tó tún wá fi ẹyin lérí gíláàsì ohun tí ń wá rìn, tí ò wá fẹ́ jẹ́ kí gíláàsì ó jábọ́, kò sì fẹ́ ẹyin ó jábọ́. Béèyàn bá gbé gíláàsì sórí tó sì fi ẹyin sórí tí wọ́n ń rìn tí ò fẹ́ jẹ́ ó jábọ́. Nígbà tá a wà ní primary school, a máa kọrin kan lásẹ̀mblì, wọ́n ní epo ni mo rù, òní magí má ba tèmi jẹ́, epo ni mo rù. Béèyàn bá ru epo lórí, tó bá rí oní magí yóò sá. Àwọn ìjà mọ̀rọ̀ wá gọ́ nìyẹn téèyàn máa dọ́jì ìjà. Àwọn ìjà tó já sí pé ní kó o ṣe teslim umur, kó o sá kúrò ńbẹ̀, kó o fi sùúrù jà, òun lèèyàn lè fi borí ẹ̀. Tó já sí pé ìjà téèyàn ó fi sùúrù jà kó lè bá borí, tó bá fi ẹ̀sẹ́ jà, yóò padà parun tilé tọmọ. Àmọ́ ìjà tó yẹ kéèyàn fi ẹ̀sẹ́ jà, èèyàn ò ní fi sùúrù jà. Bàbá Mufti wá fi wọ́n rí i pé àwọn hamalaliwa àdè, wọ́n gbé àsíá ẹ̀sìn sórí. Wọ́n wá rí i pé àwọn nǹkan míì bẹ, èèyàn ó kájú rẹ̀, yóò sàn, yóò tún wá wò pé àá mo ju kíní yìí lọ, mọ̀jẹ̀ ń ṣe. Bàbá Mufti Ìlọrin wọ́n ti sọ́nù wá sí wọn tó lọ sẹ́yìn pé béèyàn ò bá jẹ èèyàn kò lè jẹ́ èèyàn. Wọ́n tó wá sọ pé kó tó rówó ọkọ̀ kọ́kọ́ yìn sọ́lọ́run kó tó kọjú sí i. Gbogbo ayé wá gbà á. Bàbá Mufti wá jáde ní, wọ́n wá jáde ní sàmánù yìí, wọ́n wá tún ọ̀rọ̀ náà ṣe. Wọ́n wá ní àwọn kó ọ̀rọ̀ náà jẹ. Ẹ wò àríkọ̀ṣe dáadáa. Wọ́n ní àwọn tọrọ istikfaru. Ẹ wò àríkọ̀ṣe dáadáa. So wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n ti dí, Ọlọ́run ti gbàdúrà wọn débi tí wọ́n ti lè sọ pé tí wọn ò ti ní tú ọ̀rọ̀, tí wọn ò ti ní tú ọ̀rọ̀ yẹn ṣe, tí ó sì ní nǹkan kan tí yóò tẹ̀yìn rẹ̀ wá. Àmọ́ wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀. Eléyìí kódà mo tún gbọ́ nú ọ̀rọ̀ wọn nígbà tó ń sọ, wọ́n ní gbogbo eléyìí tẹ́ wá múra kókókókó léyìí, àwa náà lè ṣe irú ẹ̀ rí.
Ọlọ́run sì máa ń ṣe irú nǹkan báwọn náà, tí Ọlọ́run ó sọ̀rọ̀ tí ó tún sọ nǹkan míì. Anabi sallallahu alayhi wa sallam nínú hadithu tí Tirmidhi gbà wá, anabi ní ittaqillaha haythuma kunt, gbogbo bí tó bá máa bẹ̀rù Ọlọ́run, wa atbi'i sayyi'ata alhasanata tamhuha wa khaliqin nasa bi khulqin hasanin. Anabi ní tó bá ti dípọ̀ ṣàìdá, fi dídà kan tẹ̀lé, wọ́n á máa fìwà tó dáa báwọn èèyàn ṣe. Bàbá Mufti ní àwọn nǹkan bẹ tán ti ṣe dáadáa sáwọn rí, wọ́n wá tún wá ń ṣàìdá lónìí, àwọn sì ní ìwà káwọn fi dáadáa kan fi dípò àìdáa. Tó o bá ṣàìdá 20 sáwọn, àwọn ò rántí ọjọ́ tó ṣe dáadáa ẹyọ kan, àwọn wà á máa fi dáadáa, àwọn ò máa fi bọ́ ọ ṣe. Ẹ wà rí kọ́ ṣe dáadáa lára bàbá wa Mufti. Al-Qur'anul Karim, Ọlọ́run wọ́n ń pe kinní kan ní nasikh wa mansukh. Tọ́lọ́run ó kọ́kọ́ sọ̀rọ̀ tí ó tún ní ìsọ bẹ́ẹ̀ mọ́, mo tún ti sọ míì àárí irú rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ pé ma nansakha min ayatin aw nunsiha na'ti bi khairin minha aw mithliha ní Suratul Baqara. Ọlọ́run ní ma nansakha min ayatin aw nunsiha na'ti bi khairin minha aw mithliha. Tá a bá sọ̀rọ̀ kan, tá a bá fẹ́ mú ètò dáa jù lọ wá, a ti kọ́kọ́ sọ àyà kalẹ̀, a tún wá fẹ́ sọ míì kalẹ̀ tó dáa jù lọ. A nítorí ẹ̀pá àyà rẹ̀ á kàn sọ náà ni pé a tún ti sọ nǹkan míì ò yàtọ̀ sí tíjọ́ ní. Àwọn àyà kan bẹ́nu Quran tó já sí pé ní ìmọ̀ ó wà ń bẹ̀ ni ìdájọ́ rẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Ẹ wo, ẹjá padà sí Suratul Baqara náà. Ọlọ́run sọ pé walladhina yutawaffawna minkum wa yadharuna azwajan wasiyatan li azwajihim mata'an ila al-hawli ghayra ikhraj. Ọlọ́run ní àwọn tí wọ́n ń kú nù yín tíyàwó wọn fẹ́ sopó, kíyàwó wọn máa fi ọdún kan sopó kán má jáde. Nígbà tí wọ́n find it difficult láwọn sàábé àtàwọn ìyàwó wọn, Ọlọ́run tó wá sọ àyà míì kalẹ̀ pé walladhina yutawa nínú same chapter, walladhina yutawaffawna minkum wa yadharuna azwajan yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa ashra. Ọlọ́run ní àwọn tọkọ wọn bá ti kú nísìn, oṣù 4 àtọjọ́ 10 ní kán máa fi sopó. Ó sì ti kọ́kọ́ sọ bì kan pé kán máa fi ọdún kan sopó. So àyà ẹ̀ máa fọdún kan sopó sì wà nù Kùránì, wọn ò parẹ́. Wa idha baddalna ayatan makana ayatin wallahu a'lamu. Wa idha baddalna ayatan makana ayatin wallahu a'lamu bima yaqulun. Mo gbà wí báyà yẹn ṣe wá. Ọlọ́run ní tá a bá fẹ́ yí àyà kan, tá a bá fẹ́ correct nǹkan kan, á change àyà. Wa idha baddalna ayatan makana aya. Ọlọ́run ní tá a bá fẹ́ change, tá a bá sọ̀rọ̀ kan, tá a fẹ́ sọ míì, tá a fẹ́ sọ míì, Ọlọ́run ní á tún wá sọ níbi léyìí tó gbà dáa. Wallahu a'lamu bima yunazzilu. Ọlọ́run ní èmi ni mo mọ bí tí mo sì máa sọ àyà mi kalẹ̀. Ọlọ́run ní èmi ni mo mọ bí tí mo ti máa sọ àyà mi kalẹ̀. Qalu innama huwa muftar. Ẹ̀rí tí mo ti ṣe yìí nìsín, ẹja tó àyà wọn dáadáa. Ọlọ́run ní wa idha badalna ayatan, tá a bá change àyà kan, makana ayatin, tá a fáyà mi represent ẹ̀, wallahu a'lamu bima yunazzilu. Ọlọ́run ní èmi ni mo mọ tí mo gbà lérò tí mo fi sọ ọ́ kalẹ̀ bẹ́ẹ̀. Qalu, àwọn èèyàn máa sọ pé innama anta muftarin, wọ́n máa sọ pé ìwà ànábì irọ́ ló ń pa. Ọlọ́run ní bal aktharuhum la ya'lamun, bal aktharuhum la ya'lamun. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, wọn ò ní mọ̀ ń pa rẹ̀ ni. Kìí ṣe pé à ń try àti defend mufti, à ń try àti sọ pé tí wọ́n ṣe, wọ́n lé example tó dá lẹ̀ nínú ẹ̀sìn. Wọ́n tó wá sọ̀rọ̀ kan pé àfáà wa Imran Ẹlẹ́hà sọ pé kò sí àfáà kan tí ó ti máa sọ̀rọ̀ láti bí 20 ọdún sẹ́yìn tẹ́ lọ wo ọ̀rọ̀ rẹ̀ tẹ́ ní ráṣìṣe ń bẹ̀. Òótọ́ ni. Kódà wa kéékèèké yìí, èèyàn máa ń láṣìṣe nínú ọ̀rọ̀ tó mọ̀ padà wò, tó mọ̀ rí pé àṣìṣe sì ní nínú ọ̀rọ̀ tí mo ṣe yìí. Èyí ò bẹ́ẹ̀. So kí bàbá mufti sọ̀rọ̀ pé téèyàn ò bá jẹ èèyàn, wọn kò lè jẹ èèyàn, kan tó wá jáde padà kan tún un ṣe, ó túmọ̀ sí pé bàbá yìí dáa, ọkàn wọn lẹ̀ sọ́lọ́hun, ọkàn wọn fúyẹ́ sọ́lọ́hun, wọ́n ṣe ìbáàdà débi tọ́kàn wọn ti lẹ̀. Nínú àwọn àmì táàfin mẹni Ọlọ́run òun ni tí wọ́n ṣe yìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún bàbá mufti lérí èyí tí wọ́n ṣe yìí. Ọlọ́run a máa sọ̀rọ̀ ńjọ́ mi gẹ́gẹ́ bá ti mú wá àtúnṣọ nǹkan míì. Àwọn náà sọ̀rọ̀ nígbà tí ìwọ náà máa fi kẹ́kọ̀ọ́ ìwà àfáà tó ń ṣe wá sí lónìí mọ̀ ń tọ́ sọ, torí pé ní ibi tó ọ̀rọ̀ kan pọ̀ lè dé láyé, o lè padà kọjá bẹ̀, wọ́n wàá kọ́rọ̀ rẹ̀ dà sí ọ lẹ́nu.
Kẹ́kọ̀ọ́ lára Mufti Ìlọrin. Gbogbo nǹkan sọ sẹ́yìn, àwọn gan fúnra wọn wá rí pé kò ó kù díẹ̀ káàtó, wọ́n tún wá sọ nǹkan míì ní tí wọ́n ń pè lẹ́ni Ọlọ́run gangan nù, ní tí wọ́n ń pè ní wòlíì Ọlọ́run gangan nù, ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀sìn gangan nù. Ọ̀ríjọ́ tí wọ́n ní Wàsíù ní àwọn àfáà wa ganu, wọ́n wá ní kí bàbá Mufti kó yẹ kán kú ńbẹ̀. Wọ́n wá ní torí pé wọ́n gbé máìkì fún Wàsíù kó apologize. Wàsíù kọ́ olóhùn ò apologize. Wọ́n wá ní bàbá Mufti kábùkù. Nígbà tí wọ́n fèsì, gbogbo wa náà lágbọ́rú èsì tí wọ́n fọ̀ ní pé ń jọ́ tọ́lọ́run sọ fún màláìkà pé àwọn màláìkà ẹ̀foríbalẹ̀ fádámọ̀ tán kọ̀ sábùkù kan lọ́hùn. Èyí ń bẹ́ẹ̀. So ọ̀rọ̀ tí bàbá Mufti tún ṣe èyí ó dáa. Ọ̀rọ̀ ká pé ká tó rówó ọkọ̀ọ̀kọ̀ kọ̀yìn sọ́lọ́run kan tó kọjú sí gbogbo àtúnṣe, kò sátúnṣe téèyàn lè túnṣe, kò sí àtúnṣe tán fẹ́ ṣe lórí ẹ̀ tó tó ìtàn ṣe yìí. Èyí tó dájú náà wọ́n ti ṣe yìí. Bí ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì àwọn. Àwa mùsùlùmí, ẹ wá já kú òun bẹ́ẹ̀, ẹ fẹ̀tanú lẹ̀, wọ́n ti tọrọ àforíjìn, Ọlọ́run ló láforíjìn lọ́dọ̀. So tá a bá tún gbọ́ nǹkan mi lọ́dọ̀ ẹlòmíì, tá a bá ń gbọ́ nǹkan mi, ó túmọ̀ sí pé nǹkan tí ń ṣe ọ́ ọ̀tọ̀ ni. Àkọ́kọ́ nù, ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ bàbá Mufti. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ àfáàwá Jaqmal àtàwọn ògo Ìlọrin, mo fẹ́ kó méjèèjì pọ̀. Ó yẹ ká fúnra o, ó yẹ ká fúnra o. Àfáà kan nínú orin rẹ̀, Ọlọ́run jẹ́ ìrántí, ó ní wá àházánà ní wá àházánà ní wá àházánà wá àhásánà kulla hurrin su'alu nasi aina al-muslimuna wá àházánà ní wá àházánà kulla hurrin su'alu nasi aina al-muslimuna. Eléyìí ò nídìí ajá náà sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ni òjá bá já náà sí wá. Àbá ní wá àházánà ní ń bà mí nú jẹ́, àbí ká sọ pé wá yuhzinu ní, ó lóun ń sunkún sọ̀rọ̀ yìí, wá yuhzinu ní ọ̀rọ̀ yìí ń pa òun lẹ́kún, ń bò òun jẹ́. Wá yuhzinu kulla hurrin, gbogbo ẹni tó bá jọmọlúàbí tó mọ tí ń ṣe tó gbẹ́sìn lọ́wọ́, ó gbọ́dọ̀ máa banú jẹ́. Su'alu nasi aina al-muslimuna, tó dúpọ̀ àwọn èèyàn ń béèrè pé àwọn mùsùlùmí dà níbi táwa ti wá, ibi tá a gbà pẹ́sìn ti pilẹ̀ nílẹ̀ Yorùbá tí mọ̀ ti wá Ìlọrin ni. Àwọn bàbá wa mọ̀ gbé Ìlọrin sórí òun. Ẹ̀yin ògo Ìlọrin, gbogbo ògo Ìlọrin tí ìdórí àfáà Jaqmal, torí inú àwọn ògo Ìlọrin náà làfáà Jaqmal. Àfáà Jaqmal, ó ti pẹ́ tí mo ti máa ń jáde sọ́rọ̀ àfáà Jaqmal ló ti pẹ́. Kódà bàbá wa wàkílù mùsùlùmí ilẹ̀ Yorùbá, bàbá sí Òṣùgà, wọ́n pè mí ńgbà kan pé àfáà wa ní Kánò, dákun, kì í ṣèjà. Àmì eléyìí tá à ń sọ yìí, wàláhì kì í sọ̀rọ̀ ìjà. Ọlọ́run sì ráníyàn tá a fi ń sọ fáfá Jaqmal àtẹ̀yìn ògo Ìlọrin. Àwa èso ọmọ Ìlọrin, àwa tá èso ọmọ Ìlọrin tá à ń wò Ìlọrin níwájú, ẹ̀ ti ń disappoint wa. Ẹ̀yin ògo Ìlọrin lẹ́sìn lè ṣiṣẹ́ yẹn. Irú àfáà Jaqmal àtàwọn bí wọn, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa rán wọn létí bí Ìlọrin ṣe tó. Níbi táwa ti wá, a wà lọ́ndà Ìlọrin tẹ́lẹ̀, a wà pẹ̀lú Ìlọrin tẹ́lẹ̀, kán tó gé wa, kán tó ṣí ẹ̀wà pọ̀ mọ́ Kogi. Ńjọ́ wọ́n ṣí ẹ̀wà pọ̀ mọ́ Kogi ń dò ní ààfin tán ṣe nílọrin lẹ̀. Kódà ń bi táwa àti wa tó jó mọ̀ dùn wá ni pé ẹlòmíì ò wọ ọbẹ̀, yóò sì mọ̀ wò ó pé ṣé Ìsìláàmù sì wà ń bí yìí, ṣé Mùsùlùmí sì wà ń bí yìí. Ìtawà fi ń proud òun náà ni pé Ìlọrin, Ìlọrin, Ìlọrin. A fúnra pé Ìlọrin òun ni àwọn ọ̀tá fẹ́ attack, ibẹ̀ wọ́n fẹ́ wọ̀. Tí ẹjá wo nǹkan Facebook, social media tá à ń ṣe yìí, mo lọ present paper kan ní international conference kan on behalf of doctor kan, Dr. Kamarudin níwò. Paper yẹn sọ̀rọ̀ dawru al-i'lam fi bathi wasail al-i'lamiyya aw fi bathi fi nashri al-lugha al-arabiyya fi Afriqiya aw fi Africa. What are the roles, àwọn impact tí social media ní, tí media ní nípa lugha arabiyya? Facebook, ẹni tó ní Facebook, ó dá Facebook lẹ̀ ní ìyá 2004. Àfáà Jaqmal, ẹ dákun, ìwọ tó ń wò bí bá ń ṣí ẹ prógrámù yìí kọ́ dọ́dọ̀ àfáà Jaqmal àtàwọn ògo Ìlọrin, ayé yín ò ní bàjẹ́. Facebook bẹ̀rẹ̀ ní ìyá 2004, ó di 2005 wọ́n launch ẹ̀, wọ́n launch Facebook ní 2005. Ẹ wá wo 2005 sí 2025, February 4 2005, February 4 2004 rather, òun ni wọ́n discover Facebook. Ní ń bọ̀ wá di year 2005, wọ́n wá launch Facebook.
Ó di 20 years lónìí tí Facebook ti exist. Ó ní tí mo fẹ́ yọ ló ń bẹ́. TikTok, wọ́n dá TikTok ilẹ̀ September 2000 and yẹni October àbí September year 2016, tí ó mọ̀ pé almost 9 years lónìí tí TikTok bẹ̀rẹ̀. Instagram wọ́n dálẹ̀ yẹni sorry, TikTok ni wọ́n dálẹ̀ ní Instagram wọ́n dálẹ̀ ní year 2009, September 2009, September 6 2009. Òun ni wọ́n, àwọn kan ní October ni òun ni wọ́n dá Instagram lẹ̀. Èèyàn méjì ló dálẹ̀. Ní tí wọ́n torí ẹ̀ dálẹ̀ ń jọ òun, bóyá wọ́n dálẹ̀ torí tọkọtìyàwó, àwọn tí ń wáyàwó àti àwọn other purposes tí wọ́n torí ẹ̀ dá social media yìí lẹ̀, gbogbo ń tàwí yìí lẹ̀. Ńgbò wá rí di ya 2020, coronavirus wá dé, àwọn èèyàn wá ní fúrúsọ̀. Coronavirus yẹn ó mọ̀nà al-adid min al-ulama, ó stop púpọ̀ náà àwọn àfáà an yatawassalu aw an yuwasilu biharakatihim wa nishatatihim abra wasail al-i'lamiyya. Kò jẹ́ káwọn àfáà orí bí ṣe tó, kò jẹ́ káwọn àfáà orí bí continue àti mọ́ gbé dáwà wọn. Wọ́n ní kó nílé ó gbélé, nílé ó gbélé, kò wá jẹ́ káwọn èèyàn ó rí bí ṣe. Ńgbòdì ya 2020, gbogbo àfáà bẹ̀rẹ̀ sí ní tan kámẹ́rà síwájú bí mo ti tàn síwájú yìí. Àfáà Jakmal àtàyè ògo Ìlọrin. 2020 coronavirus ó jẹ́ káwọn àwọn Kírísítẹ́nì náà tan kámẹ́rà, wọ́n ń gba táìtì látòrí online. Àwọn àfáà náà wá wò pé tẹ̀fsíìrì Ramadan ló dé ìbò láti ṣe wáàsí, ẹja mọ́ tan kámẹ́rà. Láti ya 2020 òun ni nẹ́ẹ̀tì ti bẹ̀rẹ̀ sí ní kún fáfá oríṣiríṣi, àtẹlẹ́yìí tó mọ tí ń wí, àtẹlẹ́yìí tí ò mọ tí ń wí. Àmọ́ ibi tí mo fẹ́ lọ ń bẹ̀ ni pé Facebook dáyé nísìnyí, tààtàn ti launch ẹ̀ ní ya 2005, ó pé 20 years lónìí. Instagram àti ẹ wo TikTok, 9 years ẹ, àti Instagram náà bẹ́ẹ̀. Ẹ wá wo ibi tí ó ti bayé jẹ́ dé. Ẹ wá wo in the next 30 years, kí ni ó ṣẹlẹ̀? Àwọn bàbá àtàrán tí wò láǹfààní àti lo social media yẹn, àwọn wọn ò ṣe ń tà ń ṣe yìí. Àwa tá a wá láǹfààní, tá a lọ́pọ̀tunity ẹ̀ lónìí, àti wá abuse ẹ̀, àti abuse social media. Ní tí mo kàn fẹ́ tara sọ ni pé Ìlọrin ò mọ bó ṣe tó. Àwọn Ìlọrin, ẹ má bínú o, àwa tá àjọ mọ̀ Ìlọrin, à ń gbé Ìlọrin títóbi. Ẹ̀yin tẹ́jọ́ mọ̀ Ìlọrin, ẹ sì ń fẹnu yẹ̀yẹ́ Ìlọrin. Tó bá sọ pé ògo Ìlọrin lónìí, kò sẹ́ni tí ó yọwọ́ Sheikh Suleiman Farouk Oníkíjìpá sẹ́yìn. Lára ògo Ìlọrin náà wà. Àbí ká sọ pé ògo Kwara, ẹ wúrú àwọn ìmáàmù Ọ̀fà, ògo Kwara ni wọ́n. Bàbá wa ọba ìmáàmù ìlú Ìlọrin, ògo Kwara ni wọ́n. Bàbá wa Mudirul Markaz, ògo Kwara ni wọ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán jẹ́ ògo fún Kwara. Àwa tá a wá jọmọ kéwú, táwọn bàbá wa wá kéwú nílọrin, tán wá gbìn ìfẹ́ Ìlọrin sí wa lọ́kàn, tán jó yé wa pé tẹ bá róbìnrin Ìlọrin, àáfàá yín ni o. Bẹ́ẹ̀ bá rọ́lọ́kadà Ìlọrin, àáfàá yín ni o. Ẹ pọ́n Ìlọrin lé o. Àwa ojú táwa wá fi ń wo ohun tí ń lọ lórí nẹ́ẹ̀tì tí ò Facebook tí ò tí ì ju ọmọ ọdún 20 years lọ yìí, ó yàtọ̀ sẹ́yìn èyí tẹ̀yìn Ìlọrin fi ń wò ó. Àwa ń wò ní nígbà tí ọba Àwó, nígbà tó ọba Àwó lọ hajj, àwọn èèyàn jáde, àwọn ẹlẹ́bọ, àṣeyọrí àṣà Yorùbá, kẹ́nìkan Yorùbá. Now àwọn people yìí, wọ́n ní ọba Àwó pé kò respect orí ẹ̀, pé ọba tó ẹni tó bá tí ò bá kún orí rẹ̀ lé ní défìlà. Pọ́ba Àwó lọ Mọ́kà, ó lọ sí fìlà sí òòṣà tí ń jẹ́ Allah, wal iyadhu billahi, inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n ní òrìṣà ní jẹ́ Allah. Ipò ọba Àwó lọ bẹ̀, ó lọ sí fìlà fún un, ń ka èdè elédè. Wọ́n ní ka èdè elédè torí pé ó ka fatia, wọ́n ní ka èdè elédè. Wọ́n wá gbé fọ́tò ọba Àwó, wọ́n wá àtàkẹ́. Ìgbà yẹn mo jáde, ìgbà yẹn ni mò ń sọ fara ayé pé ẹ fúnra, ọba Àwó kọ́ ni wọ́n àtàkì, personality ọba Àwó kọ́ ni wọ́n àtàkì, Islam ni wọ́n fẹ́ àtàkì, Islam ni wọ́n fẹ́ àtàkì látara ọba Àwó. Tó bá jẹ́ àwọn pásítọ̀ náà ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó àtàkì wọn.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí náà, Ìlọrin ò fúnra pé Ìlọrin ni tágẹ́ẹ̀tì àwọn ẹlẹ́bọ àtàwọn kèfèrí ilẹ̀ Yorùbá, pé tán bá ti rí Ìlọrin kọ́ńkà, wọn ò rí Ìsìlámù kọ́ńkà àti mùsùlùmí. Ó pẹ́ tán ti ń wá stéènì fún Ìlọrin, wọn ò rí ni. Wọ́n wá fẹ́ fi eléyìí opportunity fún Ìlọrin. Tanabbahu, ẹja sọjí, istayqazu min niyamikum, ẹja kúrò lójú oorun, ẹja face reality. Àbá Jackman, téèyàn bá tan kámẹ́rà síwájú bí mo ti tẹ̀ yìí, àbúrò òde wà sí táwọn ayé ń wò ó, kú òpin nù Ìlọrin nìkan wọ́n ti ń wò yín, gbogbo ayé ní wò yín. Ẹ̀yin là ambassador tẹ́ ń represent mùsùlùmí. Àwọn kan ti fi ìjà àfáà sórí social media pé àwọn àfáà tá a bá ti rí tí ń sọ̀rọ̀ ń bẹ́ làfáà bayda anna hunaka alkathir min al-ulama alladhina yani lam yakun fi wasail al-i'lamiyya, laysa lahum safha fi Facebook wala fi TikTok, walakinnahum hum aidan ulama juhala inda al-alamin wa mashhurin inda Allah. Ayé ni ò mọ̀ wọ́n, Ọlọ́run ọba tó ni wọ́n mọ̀ wọ́n. Àwọn kan bẹ tó já sí pé ní wọ́n wà nínú ilé ìmọ̀ wọn, èyí ṣe gbé àwọn tó wà ní social media, àmọ́ ayé ò mọ̀ wọ́n. Social media tá a sì ń wò yìí, wọ́n èyí sponsor tó dáa. Àwọn tẹ́ ẹ bá gbọ́ àwọn tó dáa lẹ́nu wọn, wọ́n social media yìí fọwọ́ sọ̀rọ̀ wọn. Àwa fọ́lọ́wà náà ní bẹ́ẹ̀ àìsí ẹ̀ tó dáa. Àfáà Jackman lọ àkíyèsí tí mo fẹ́ pè yín sí ni pé wàdú law takfuruna kama kafaru fatakununa sawa. Àwọn kèfèrí yìí ń fẹ́ stéènì fún Ìlọrin, wọ́n fẹ́ ṣe wádìí dàbí mo ti dà. Tí nǹkan bá ti ṣe Ìlọrin, nǹkan ó ṣe Ìsìlámù ilẹ̀ Yorùbá. Ìlọrin ni target. Àwọn Ìlọrin òsùn wá mọ̀ pé Ìlọrin ni target. Àwa jáde, àwa ń fẹ̀dí ara wa síta. Àwọn kankan bẹ tó ṣe sọ́ọ̀fù nulé bí gbogbo ayé ṣe fókọ̀sì sí Ìlọrin pé nílẹ̀ Yorùbá lónìí o, ní South West yányán, tí wọ́n bá ń sọ̀rọ̀ ìmọ̀dà, ẹ má jà ṣàbòsí, Ìlọrin lónìí. Ó lè má jẹ́ Ìlọrin kọ́lẹ́sìn kọ́kọ́ wọ̀ ó nílẹ̀ Yorùbá, àmọ́ bo ni mọ́ ti wá? Ìlọrin ni. Ìlọrin ló wá sí ẹ mímọ́ Ìsìláàmù fún gbogbo ibi tó kù. Àwọn Professor Olóyèdé, Ọlọ́run kó ṣàlékún dáadáa wọn, kó jẹ́mi wọn ogun. Tí Professor Olóyèdé ò bá sí nírú ipò tí wọ́n wà wọn, Ọlọ́run ló mọ ète tí ó ti bá Ìsìláàmù látọ̀dọ̀ àwọn kèfèrí. Mo gbọ́ nínú Átíkù wọn kan, nínú ọ̀rọ̀ Professor Olóyèdé kan tó ń sọ pé àwọn kan tiẹ̀ ti propose kan stop Arabic and Islamic study ní gbogbo institution, pé ó ná federal government lówó kán mọ́ study Arabic and Islamic mọ́. Tí ò bá ti sí Arabic and Islamic mọ́ ní gbogbo universities àti institutions, kí lẹ lérò pé yóò ṣẹlẹ̀? Kò sí kéwú mọ́ nù, kò sí sànàwí mọ́, kò sí ilé kéwú mọ́. Kí Ìlọrin mọ́ di àwọn Professor Olóyèdé, àwọn ni wọ́n mọ bí wọ́n ti face challenge yẹn tán sì já lájà yọrí, tí wọ́n sì protect Islam. Kí Ìlọrin má gbàgbé ní tí ó gbé lọ́wọ́. Káwa àfá ọ̀dọ́, ó bẹ̀rẹ̀ látòrí Jackman, àfá Jackman, ẹ̀yin ògo Ìlọrin, iṣẹ́ tẹ́ bá wa ṣe nìyẹn. Ìlọrin gangan ni fókọ́ọ̀sì àwọn ará bí. Ẹ má jẹ́ wọn rí yín wọ̀, tó bá ti rí yín wọ̀, nǹkan ó ṣe àwa táyé sí Ìlọrin, nǹkan ẹ̀sìn Islam ó dàrú. Sùúrù ọ̀sẹ̀ ń dàrú. Àwọn ògo Ìlọrin, a fi àsìkò yìí a fi bẹ̀yìn bàbá wa bá lù Ìlọrin, bàbá wa ìmáàmù Ìlọrin, ẹ má mọ̀ lajú lẹ̀ kí nǹkan ó máa bàjẹ́. Mo sọ̀rí láti wí, Ìlọrin yìí fókọ̀sì ni. Ka'anna ahla Ìlọrí la yahtamuna aw la ya'rifuna qimata hadhihi alwilaya walwilayatu almutajawira yatamassakuna biqimatiha. Nígbà ń pa àwọn aráàlú Ìlọrin, wọn ò mọ válù ìlú yẹn. Àwa tá ìjọmọ̀ Ìlọrin, tá ìsọmọ Ìlọrin, a mọ bí ìlú yẹn ṣe bàbàrà tó, a sì mọ báta ṣe gbé ìlú yẹn tán gbé. Wọ́n fókọ̀sì Ìlọrin ni. Èèyàn gé orí, kò gé orí sákọ̀ọ́kọ́ leléyìí ni. Ó pẹ́ táwọn èèyàn ti gé orí. Lẹ́yìn ìgbà tábdùràmọ́nì gé orí, ẹlòmíì mọ̀ tó ti gé orí lẹ́kìtì. Solomon tán mú lẹ́kìtì tó gé orí, èèyàn mélòó ló post ẹ̀? Àmọ́ wọn ò expect pé nílùú àfà ládùrú bí Ìlọrin ti tó nílùú àfà, wọn ò expect kí irú rẹ̀ ó ṣẹlẹ̀. One, ó tún wá jẹ́ pàfà ló gé orí, òun ló jọ pariwo báyìí. Nígbò wá pariwo bẹ́ẹ̀, tó balẹ̀ jẹ́, tó bọ̀nà jẹ́, tó fẹ́ bókọ àwọn àfà wa jẹ́. Mo sọ Níwájú àwọn àfáà wa ní Kánò yìí àyè bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, àwọn àfáà wa National Mission Ansarul Islam, bàbá wa yára nígbà tán wá ní wọ́n ń sọ̀rọ̀ àfáà wa Zamakhshari nínú Nawabik. Táfà wa Zamakhshari ń sọ pé ma mala albayadiro, ma mala albayadiro illa albudhuru, wa ma mala albadhro illa ash-shudhuru. Àfáà wa Zamakhshari ó ní ma mala albayadiro, albayadiru àwọn àtàn ńláńlá, àwọn àtàn, ma mala àkòsí tí máa kún bẹ́ẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́, illa albudhuro, àfi àwọn ìdọ̀tí ìpàǹtí. Wa ma mala albadhro, kò wá sí tí máa kún albadhru, òun náà ni ìgbádìí àwọn arúgbó tán máa fi sàndí, tán máa fi gbádìí, tán máa kówó sínú ẹ̀. Àfáà ní ma mala albadhro, kò sí tí máa wà nínú ìgbádìí arúgbó, illa shudhuru, àfi àwọn owó pẹ́pẹ̀pẹ́pẹ́pẹ́, àwọn quality, àwọn quality, àwọn quality, àwọn quality ẹ̀dá sí wọ́n bẹ̀ ń lọrin bámú tán pọ̀. Ó ṣe wá jẹ́ pé quantity ibẹ̀ ní hàn ní wá fẹ́ máa dàbí quantity, quality. Àfáà Jackman, àkíyèsí tí mo fẹ́ pè yín sí mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé mo fẹ́ kẹ́ ká kẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ èèyàn táyé mọ̀, ayé ti mọ̀ yín, ẹ ti sọ̀rọ̀ débi tán ti mọ̀ yín. Tó jẹ́ pé tẹ́ bá ṣe fídíò, thousands ní máa ń wò ó. Ṣe rí nínú thousand tí ń wò ó, bí 12,000 bá wo fídíò yín, ó lè jẹ́ 500,000 làáfà. Àwọn yòókù normal Muslim, àwọn ẹlẹ́sìn míì, ẹ̀yin náà wò náà fi ń jọ́ọ̀jì bẹ́sìn wa ti rí. Dèédé bẹ bá ṣe present ẹ̀ sí, ẹ mọ́ kàn wò ó pé kámẹ́rà tẹ̀ntàn Ìlọrin nìkan wọ́n ti ń wò yín, wọ́n ń wò yín ní gbogbo ayé. Gbogbo ìlú, gbogbo aráàlú kọ́ ní jẹ́lú, àwọn kan ní ó mọ jẹ́lú. Gbogbo aráàlú kọ́ ní jẹ́lú, àwọn kan ní ó mọ represent ìlú. Gbogbo mùsùlùmí, gbogbo àfáà kọ́ ní ó mọ jẹ́ àfáà, àwọn kan ní ó mọ represent ìjà àfáà níwájú. Ẹ̀yin lẹ́ ń represent Ìlọrin one, ẹ̀yin lẹ́ ń represent mùsùlùmí two, ẹ̀yin lẹ́ ń represent bí Ìsìláàmù ti rí, wọ́n ń rí nínú ẹnu yín, nínú ọ̀rọ̀ ẹnu yín, min aqwalikum. Àfáà Jackman. Annasu yulahiduna hadha ad-din biwasitati ma takhruju min fikum min al-aqwal. Nínú tí ń jáde lẹ́nu yín nú ọ̀rọ̀, àwọn èèyàn fi observe bẹ́sìn yìí ṣe rí. Yóò àti bẹ́sìn àwọn ilé ṣe rí nìyí. Wa kadhalika yulahizunahu, wọ́n observe ẹ̀sìn wa bí ahwalikum, pẹ̀lú àwọn ìṣesí yín pé bẹ́sìn láwọn àwọn ilé yìí ṣe rí nìyí. Ẹ̀yin làmbásẹ́dọ̀ tí ń rẹ̀ kìí ṣe pé Ìlọrin nìkan wọ́n ti wò yín, Àfáà Jackman, wọ́n ń wò yín ní gbogbo ayé. Bẹ́ẹ̀ ti rí òun ni wọ́n rò pẹ́sìn wa ti rí. Kìí ṣe túláàsì ni ibi tí mo fẹ́ lò ni pé táwọn àwọn àfáà wa, gbogbo àwọn àfáà tí Àfáà Jackman ló ń ta òun sí yìí nísìn, látòrí mufti, tí mufti ti padà jáde tó ń sọ̀rọ̀ yìí nísìn, kò sí kan tí èso ọmọ Ìlọrin bẹ́ẹ̀. Tó bá di pé Ìlọrin bá Ìlọrin já, àfáà Ìlọrin yẹ̀yẹ́ àfáà Ìlọrin, Ìsìláàmù yẹ̀yẹ́ mùsùlùmí, yẹ̀yẹ́ mùsùlùmí, Ìsìláàmù yẹ̀yẹ́ lọ náà nù. Ní tí bàbá mufti ò fẹ́ jó ṣẹlẹ̀ nu, tán fi padà jáde tán sọ tán sọ pé ẹ já kò ń bi eléyìí, kẹ́ gbé máìkì lọ́wọ́ àbí kán gbé kámẹ́rà sí yín, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, gbogbo ayé ó sì máa wò, gbogbo ayé ó sì máa wò. Ẹni tó bá tún lè tún nǹkan ṣe ni ẹ padà sí. 2025 la wà yìí, Facebook ti pé 20 years. Tẹ́ bá continue bá ìgbà tí ó fi pé 30 years, Ọlọ́run ló mọ̀ tí ó ṣẹlẹ̀. Next generation, bóyá in the next 100 years báyìí, mi pẹ̀lú yín lè mọ̀ sí láyé mọ́, kí la mọ̀ tí ó ṣẹlẹ̀? Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tí bàbá mufti jáde tán sẹ̀ wá tún ṣe yìí, sẹ́wọ̀n kó pẹ́ tán ti sọ, wọn ò mọ̀ páyé wọn ó padà dà báyìí. Ayé wọn ti wá padà, ó ti wá, Ọlọ́run ti wá kẹ́ wọn, ó ti wá gẹ̀ wọ́n. Ọlọ́run kẹ́ yín lọ́wọ́ ni Àfáà Jackman, kò tí gẹ̀yìn, kò tí gẹ̀yìn. Torí pé gbogbo èyí tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí, Ọlọ́run ló mọ ibi tí ó yọrí sí. Ẹ lè padà bára yín nípò tẹ́ ẹ̀ expect ń jọ wájú, tí ó tóbi ju tẹ́ ẹ̀ expect lọ, Àfáà Jackman, táwọn èèyàn ó padà mọ kó tẹ́ ẹ ti wí jáde. Tó bá jẹ́ pé Ìlọrin ní fèsì Ìlọrin, kí ni káwa tó kù ó ṣe lọ́dọ̀ wa ní Kogi, lẹ́kìtì, lóńdó, tọ́fara tì wá gbogbo ẹ̀ bẹ́ẹ̀? Àwọn tá à ń rí, tá à ń rí, tá à ń rí, tá à ń rí, Gbogbo àfáà àgbààgbà àfáà tá à ń rí Ìlọrin wọ́n gbé sórí. Kódà bá tún ṣe wá nọ́ọ̀tì yìí náà tá tún wá kéwú tó yìí, táwọn Haúsá ó bá tún sọ̀rọ̀ nínú kíláàsì, عندما أراد هؤلاء العلماء في شمال نيجيريا أن يأتون بدلائل، إنما يستنبطون أقوال من أقوال يعني من كتب ذلك العلامة الإيلوري شيخ آدم عبد الله الإيلوري، فبه يفضلون هذه الولاية ويعرفون قيمتها. Táwọn àfáwà ńlẹ̀ Haúsá ó bá sọ̀rọ̀ bí wọ́n tún máa mẹ́rin nínú tíra Sheikh Adam Abdullahi Al-Ilory. Ẹ̀yin sì gbó kan sórí pé ọmọ bàbá Lágége. Ṣe mọ̀ pé ẹ̀yin làmbásẹ́dọ̀ tí ń rẹpírísẹ́ǹtì bàbá Lágége? Fàídàn kullu ma sami'ahu an-nasi minkum, gbogbo táwọn èèyàn bá ń gbọ́ lẹ́nu yín o, wa harakatikum wa tasarrufatikum wa aqwalikum wa harakatikum wa ahwalikum wa nishatatikum, gbogbo nǹkan bá ń rí nínú ọ̀rọ̀ yín, ìṣesí yín, ìwà yín, ó máa ṣe bìnáwù pé ara Sheikh Adam lẹ ti mú un. So ẹ gbọ́dọ̀ tún ẹ gbọ́dọ̀ balance gbogbo tí bá ti ní ṣe pẹ̀lú pààyà. Ẹlẹ́mọ ẹlòmíì lè sẹ̀yìn, àmọ́ lọrin òun àwa gbé sórí débi wá àwọn tó bí wa sọ fún wa pé tẹ bá róbìnrin Ìlọrin, àfáà yín ni o. Àti wá kódà ńgbà tá àti ìdé lọrin rí, àfi bíi Mọ́kà pé ẹ́ ẹ́ Ìlọrin, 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 Ìlọrin lẹ́wàá dé ní ìsìn, ẹ̀mọ̀ wá wò pé ah, ṣé Ìlọrin tó ń sọ nìyí? Ìlọrin lẹ́mọ̀ ara àwọn àfáà bẹ̀ ní social media tẹ́mọ̀ pé ah, síbi Ìsìláàmù ti rí nìyí ni àwọn èèyàn ń fi yín jọ́ọ̀jì ẹ̀sìn wa. So fún di eléyìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàtúnṣe. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa, bàbá ìmáàmù Ìlọrin, àtẹ̀yin àgbààgbà Ìlọrin, tó bá ti di pé Ọlọ́run ló mọ ibi tí kinní yìí ń lọ o, tó bá ti di pé ẹ̀ ń wòrán báyìí, tẹ̀sí jẹ́ nǹkan ó máa bàjẹ́ báyìí, kì í ṣe túláàsì ní kéèyàn ya asa sórí net ayé ó tó mọ̀. Ẹ wò ẹ̀kọ́ ńláńlá tá a rí. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tó bá jẹ́ pé bí Súfì ti rí ni bàbá Oníkìjìpá ti ṣe yìí, bí wọ́n ti ṣe yìí ni Súfì ti rí, ẹ lọ wo comment àwọn èèyàn. Tó bá jẹ́ pé ìwà tí Súfì mú wá ni bàbá Oníkìjìpá ṣe yìí, á Súfì mà dá o. Bẹ́ẹ̀ sì ni ìwà tó mú wá náà sì ni. Mo sọ̀rọ̀ níbi wáàsí kan ń jò ní láyé ìgbà kan, téèyàn bá fẹ́ fẹ́yàwó, wọn ò ní ẹni tó lẹ́sìn ni ọmú wálé. Kódà yín sọ fáwọn àfáà wípé wáàsí wa náà àwẹ̀ yìí à ní mú topic tá a mú tẹ́lẹ̀ àti change ẹ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n sọ pé ẹ lọ wá mímọ̀, kò tún sọ̀rọ̀ pé ẹ lọ wá mímọ̀ ní ìsìn, ẹ lọ wá ìwà. Ìmáàmù Gàsálí ó ní talabtul adaba, talabtul adaba thalathina sana, thalathina sana, wa talabtul ilma ishirina sana. Ó ní mo kọ́kọ́ lọ fi 30 years wá ẹ̀kọ́ àti ìwà, mo ṣẹ̀ wá fi 20 years wá mímọ̀. Àwọn àfáà tí wá ní mímọ̀ lónìí, kò wá sẹ́kọ̀ọ́ mọ́, kò sí ìwà mọ́. Ìwà tán ń rí lára àwọn èèyàn lánàá tí wọ́n fi sọ pé ẹ mọ́mọ́ lọ lé kéwú, àwọn àfáà lónìí wa àwa la ya tọ́ọ̀gì jù. Kódà wọ́n sọ pé ọmọ àfáà ni ẹ fẹ́ o, kò sẹ́ni ó fẹ́ fẹ́ ọmọ àfáà mọ́ nísìn. Gbogbo ayé wá jáde, wọ́n wá fi ìjà àfáà pamọ́. Ìyí nǹkan mo fẹ́ tanná sí lónìí, èyí tí mo fẹ́ tanná sí ni pé Ìlọrin òun, in lam ta'rifuna qimata hadhihi alwilaya falwilayatul mutajawira ta'rifuha. Táwọn ará Ìlọrin ọba mọ value ìlú yìí tó, àwa táyì sọ ọmọ Ìlọrin èé a mọ value ìlú yẹn, torí kò easy kí ìlú kan wà kó wá sọ gbogbo ìlú tó wà lágbègbè rẹ̀ dóní mímọ́, kò easy. Tó bá ti wá jẹ́ pé ìlú náà ni ìbàjẹ́ ò ti máa kọ́kọ́ wá. Èmi ò sọ̀rọ̀ nípa pé à ń gé orí o, èyí ń sọ̀rọ̀ nípa báwọn àfáà Ìlọrin ṣe máa address ọ̀rọ̀ ní social media, táwọn wọ́ra wa, táwọn búra wa, táwọn fúra wa ṣe yẹ̀yẹ́. Ibi táwọn ti sọ pé à ń correct ara wa náà làwa náà tuntun máa fall sínú mistake. Kò sí àfáà náà, kò sí àfáà náà ní social media lónìí, tí tó bá wà ní social media lónìí tí ò tí ì lásìsọ, kò sí àtàlùsọ́nà àti Sálàfí tí ó lọ tí wọ́n gbé sí ra wọn, tí wọ́n máa jẹ ẹ̀pọ̀ pé ẹ̀rí tó sọ ní ẹ̀ tí wọ́n rí dẹ́n tó sọ ni. Kò sí àfáà náà ẹ́. So ẹ dákun, àfáà wa Jackman àtẹ̀yìn ògbó Ìlọrin, ẹ bá bá àfáà Jackman àtàwọn bí irú wọn sọ̀rọ̀. Tẹ bá sọ pé ògo Ìlọrin nìyín, àwọn ògo Kwara, àwọn èèyàn ńlá ńlá ń gbòjá sí pé ní a ti lọ ayé débi pé social media ní sọ àwọn èèyàn dàfáà. Oríṣi àfáà mẹ́ta ló wà net: Gbogbo àfáà tí bá ń sọ̀rọ̀ nẹ́ẹ̀tì, mẹ́ta ni wọ́n. Ìsídà ń wówó, ìsídà number two, wọ́n fẹ́ wákáyé ó mọ òun, number three, ń wá àtúnṣe, kò lè fara dà á mọ́, àfi kó sọ̀rọ̀. Ìran àfáà mẹ́ta tó wà ní social media ní. Tẹ́ bá ti gbọ́ bísímìlá àfáà mi, ẹ̀ sì ti mọ bí ó mọ, ẹ̀ ti mọ tí ń wá ní social media. Ń dojú ti àwa ọmọ kéwù yìí, ń dojú ti wá. Àwọn èèyàn fẹ́ mọ́mọ lọ́lé kéwù mọ́. Ká sọ̀rọ̀, ká tún sọ nǹkan míì. Àmọ́ ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ògo Ìlọrin, ẹ bá a ṣàtúnṣe, kán bá a bá Jackman sọ̀rọ̀. Àfáà Jackman, ẹ̀yin gangan ní dájú ọ̀rọ̀ yìí kọ, torí Ọlọ́run ló ní kí mufti ó jáde kán wá ṣàtúnṣe pé téèyàn bá jẹ èèyàn kò lè jẹ èèyàn, tán sì bẹ̀bẹ̀, wọ́n sì ní kọ́lọ́run ó foríjì àwọn, Ọlọ́run ó sì foríjì wọ́n. Ọlọ́run ló mà níyàn tán gbà tán dà tán fi sọ̀rọ̀ yẹn. Wọ́n ti wá jáde padà báyìí, wọ́n ti sọ̀rọ̀. Ṣéjà ó parí àbí kò ní parí? Tó bá ti jẹ́ sí pé ní àwọn àáfàá Ìlọrin ló mọ̀ bára wọn jà, àwọn tá a mọ̀ lógo Ìlọrin lókè lókè bí bàbá Oníkíjìpá, àwọn wo Kwara bí bàbá Àmọ́mú Ọ̀fà, bàbá wo bá ń dó mọ́, tó bá ti jẹ́ sí pé irú wọn làwọn ọ̀dọ́ Ìlọrin, àáfàá ọ̀dọ́ Ìlọrin ó mọ̀ jáde tí wọ́n mọ̀ fẹnu sátà, tí wọ́n mọ̀ bú wọn, tí wọ́n mọ̀ yẹ̀yẹ́ wọn, tí wọ́n mọ̀ fẹ̀dí wọn sáyé, tí wọ́n mọ̀ fàṣìṣe wọn hàn ayé, tí wọ́n mọ̀ jẹ́ káyé ó mọ ibi tí wọ́n ti ṣìṣe. Ó túmọ̀ sí pé àwọn tí ń bọ̀ náà, àmọ́ tí wọ́n sọ Ìlọrin dàtẹ̀sìn Islam, torí pé àwọn àlè example tó dá lẹ́nu kọ́mi tó wá wù kéèyàn fi ṣe èèyàn tó bá ti lóhun túbà, ìjà ti parí. Wọ́n ní tẹ́lẹ́sẹ̀ bá ti mẹ̀sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀, kí ló tún kù? Ìjà ti parí. Wọ́n láwọn túbà, ẹ wá jó parí bẹ́ẹ̀. Àfà Jackman, à ń búra wa ní social media, ẹjú lọ. À ń sọ̀rọ̀ òdì síra ẹni, ẹjú lọ. Ramadan tí ń bọ̀ yìí ní ìsìn, kí fìtínà mọ́ lọ pọ̀ ń bẹ́ẹ̀. Àwọn èèyàn ń wò wá. Ẹ má wàá pàgbé ibi tí mo ti lọ wà dú law takfuruna kama kafaru fatakununa sawaa. Àwọn tọ̀hún, ẹ lọ́ọ́ wo péèjì wọn ní Facebook, ní TikTok, gbogbo gbàdébádébẹ̀ ẹ rí wọn, Islam ni wọ́n attack. Sunday Igboho dìde, Sunday Igboho dìde, ó sọ̀rọ̀ tiẹ̀. Wọ́n mọ tán fẹ́ ṣe, tán fẹ́ fi attack Islam ilẹ̀ Yorùbá o. Ọlọ́run ò fún wọn sí àìbẹ̀ẹ̀kọ́. Àwọn kan tún dìde, wọ́n ní wọ́n bọ̀ wá sí Ọ̀ṣun nílọrin. Ìlọrin wọn sáà ní target sẹ́ẹ̀. Wọ́n believe pé tá a bá ti rí Ìlọrin wọ̀, nǹkan ó sí Ìsìlámù nílẹ̀ Yorùbá. Ní 2016 táwọn mọ́mì wa lọ, àwọn alájà wa, wọ́n wá ní building kan wó ní Mọ́ká, ó wó, wọ́n wá pa àwọn ará Nàìjíríà kan. Àwọn kan tún competition lọ fún federal government nínú àwọn tọ̀hún pé kán stop àwọn èèyàn kan má lọ Hajj mọ́, kán stop àwọn Nàìjíríà kan má lọ Hajj mọ́. Tí Nàìjíríà nìkan ló kú bẹ́ẹ̀? So ó pẹ́ tán ti ń target Ìlọrin, wọ́n ń target Ìlọrin. Ìlọrin gangan ni target. Wọ́n fẹ́ wọ ọbẹ̀. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti rí Ìlọrin wọ̀, wọ́n rí mùsùlùmí wọ̀, wọ́n rí Islam wọ̀. Wọ́n ti rí kan ní ìsìn, wọ́n mú ó gé orí, wọ́n ti rí mú. Wọ́n tún mọ́ sọ mí. Àwọn àfáà Ìlọrin náà, ká má fẹnu sọ tí ó bà lọrin jẹ́, ká fúnra bá a ti ń sáré pé kán dá ẹjọ́ fọmọ Abdulrahman náà, kí gbogbo wa ó sì rí ní tàǹsán pa ṣẹ̀rí àná táwọn èèyàn fẹ́ gbà, kí gbogbo ayé ó sì rí. Nígbà wá sọ̀rọ̀ ṣẹ̀rí àwọn ọ̀dọ́jọ́ mi tí wọ́n bá ṣèyí hùn tán, kí Ìlọrin fúnra síra rẹ̀, kán fúnra síra rẹ̀, kí Ìlọrin fúnra síra wọn. Àkọ́dé adrakat a'da'ukum dhalika sirra. Àwọn ọ̀tá fẹ́ mọ àṣírí tó wà ńbẹ̀, wọ́n fẹ́ wọbẹ̀, wọ́n fẹ́ fi ojú ìsìlámù gbolẹ̀, wọ́n fẹ́ fi ojú mùsùlùmí gbolẹ̀. Ìlọrin náà fẹ́ gbà wọlé. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti rí Ìlọrin wọ̀, èé wọ́n ò rí mùsùlùmí wọ̀. So ibi tí mo dájú ọ̀rọ̀ mi kọ, Àfáà Jackman, ẹ̀yin mo dájú ọ̀rọ̀ mi kọ o. Yìí ń bẹ̀ yín ni, yìí ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ayé ń wò yín, ayé ń fi yín ṣe ambassador tó ń fi wọ́n ń wò pé bẹ́sìn wá ti rí nìyí. Bí àáfàá bá ṣe àáfàá, kò sí tó burú bí kéèyàn bá wí, àmọ́ ẹ ṣáà fúnra pé Ìlọrin yìí ni target. Message mi fún yín nù. Hadha wassalam.